I need to tell you something.
What's that?
I love you so much.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi.
Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ṣòro bó ṣe rí mi, mi ò tí màá rí single ni mí. No, aṣọ nílé tó wọ ìgbà wọn ó mo lórí obìnrin tó pọ̀ ni wọ́n á fi ń lé àwọn obìnrin jìnnà.
Lucas, I am highly disappointed.
Come to me,
Oh, now.
Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star.
Òótọ́ ni ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa jẹ oúnjẹ kù. Ohun tó bá jẹ tó jẹ tó jẹ ìlú pé balance diet.
Wọ́n á manage ẹ̀.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún ni ọmọ ikú tó bá délé kó kílé.
Mímí.
Just tell Lucas I love him and I cannot stop loving him.
He knows, he knows, he knows.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want?
Àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ ni mo ẹnu sọ̀hún.
Tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kábùtẹ́ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Ìwọ nìkan ni mo fẹ́.
Tọkàntọkàn ni
Always be so true. Always.
Ọpẹ́ fún ọba ọlọ́pẹ́, ìyìn fún ọba tí ìyìn tọ́ sí, ògo fún ọba mi òkè, ọba ọ̀gá ògo, kábíyèsí Elédùmarè, àríìró àlá, elétí gbáròyé. Adédọ̀yìn Kókọ̀yí lórúkọ mi. Mo dúpẹ́ pé èmi náà lẹ́tún rí lénìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo dágbére pé ayọ̀ àti ìdùnnú ni màá fi pàdé yín. Ọlọ́run ọba mi òkè ó dẹ̀ fòǹtẹ̀lú. Ẹ kú ilé o ẹ̀yin bàbá, ẹ kú ilé ẹ̀yin ìyá, ṣe dáadáa ni? Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, Adédoyin ti dé. Ọmọ olómi méjì, ọmọ àtẹ̀kànmọ́lẹ̀pọ̀ kan, ìkan mímu ìka ìmọ̀, ọmọ aládé 16, bẹ́ẹ̀ mi lọ́mọ àròbí, ọmọ àtòrì. Ètò Gbajúmọ̀ òun ni mo mú wá fún yín lénìí. Lórí ètò yìí, èjìrẹ́ ará àṣokù ẹ̀dújọ bí bàbá ọmọ ọ̀bẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́kẹ́ṣẹ́ wọlé alákìísà, ó sọlé alákìísà dónígbà aṣọ. Ẹ̀hẹ́n, ṣe wá ń wòó pé ta ni mò ń kí? Ó yẹ kó ti máa yé yín wípé èjìrẹ́ ará àṣokù, àwọn ni wọ́n wọlé tọ̀ mí wá tí wọ́n wá bá mi lálejò. Olólùfẹ́ yín, àyànfẹ́ yín, àyù ọkàn yín, àwọn ni wọ́n wọlé wá lẹ́nìí sórí ètò Gbajúmọ̀. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ eré àníyàn, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ fàájì. Ẹ̀yin náà mọ̀ pé lórí ètò yìí, fàájì ẹ́ ìṣe ló máa ń ṣe kíni, ó máa ń ṣàn ní lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan. Èní ò ní yàtọ̀, gbogbo àwọn abala yín náà ló pé síbẹ̀ o. Adédoyin yín náà dẹ̀ tún ní àlejò yín kọ́. Ó yá, ẹ jẹ́ kó máa wọlé bọ̀ ká bẹ̀rẹ̀ ètò ní kíákíá.
Ẹ káàbọ̀ sórí ètò Gbajúmọ̀.
Ẹ ṣé.
Àwọn aráalé ń kọ́?
Ó dà ń pọ́n wà.
Ó dàbí àbí wọ́n wà dáadáa?
Wọ́n wà.
Pẹ̀lú bí mo ṣe kí oríkì yín lẹ́ẹ̀kan, ṣé yẹ ká tún máa ní pé talẹ́ni tó jókòó síwájú wa yìí? Àmọ́ fún àǹfààní àwọn bóyá tí wọn ò mọ oríkì, ó yá, ẹ dárúkọ yín fáwọn tó ń wò yín lé.
Ok. Orúkọ tèmi ni Táíwò Ọmọbọ́láńlé ọmọ Arómòkun.
Táíwò Ọmọbọ́láńlé, ọmọ bíbí inú Arómòkun.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni àǹtí Táíwò?
Ogun State, Abẹ́òkúta.
Abẹ́òkúta, apá abo ni lábẹ́òkúta?
Ẹ̀hẹ́n. Ẹ má tọ̀jà.
Kí ló dé?
Èkó ló bí wa sí. Èkó la dàgbà sí. Èkó la ti ṣe gbogbo láìfù wa.
Ìyẹn wá já sí pé ẹ mórí kì í lábẹ́òkúta.
Èkó lé. Àmọ́ ẹ má bínú.
Ṣé ẹ mọlé ṣá?
Àmọ́ bàbá ní parọ́.
Àfikún ìṣá.
Èkó náà ni.
Èkó náà ni, kò síbi tí ìṣe lè.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Báwo ni kékeré yín ṣe lọ? Àwọn iléèwé wo lẹ lọ, àǹtí Táíwò?
A lọ síléèwé alákọ̀ọ́kọ́bẹ̀rẹ̀, ìyẹn Innocent Nursery and Primary School ní Sùúrùlérè. Nígbà tá a ṣe tán, a lọ Lagos Anglican Girls Grammar School, ìyẹn ní Sùúrùlérè náà. Nígbà tá a tún wá kúrò ńbẹ̀, a tún wá lọ Lagos State University, ìyẹn LASU, lẹ́kọ̀ọ́ yìí náà ni.
Lẹ́kọ̀ọ́ yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
A lọ yẹn, ẹ̀yin àti àǹtí Kẹ́hìndé lẹ́jọ́ lọ, àbí iléèwé ọ̀tọ̀ ni àǹtí Kẹ́hìndé lọ?
Rárá o, a jọ glue pẹ̀lú ara ǹgbà tájọ́ ń bọ̀ látọ̀run.
Bí ìgbín bá fà ni.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ jọ ń glue náà ni.
Kí nìkan tẹ́ lọ kà ní iléèwé gíga ti tèkó?
Banking and finance.
Ṣé ìkọ̀kan náà lẹ́yìn méjèèjì náà tún jọ kà? Ah, kí làwọn kà?
Àwọn ṣe psychology.
Ṣé ìkejì yín ọkùnrin ni wọ́n ní àbóbìnrin?
Irọ́, obìnrin tó yanrantí.
Obìnrin tó yanrantí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òṣèré tíátà la mọ̀ yín sí, àǹtí Táíwò. Ọdún wo gan lẹ bẹ̀rẹ̀ sí í ṣeré iṣẹ́ yìí?
Mo bẹ̀rẹ̀ sí ní ṣe eré orí ìtàgé ní 2000. Mo sá lọ torí bàbá mi fẹ́ kí n lọ léèwé.
Kẹ́ ẹ tó wọlé ìwé gíga òun lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
So ìgbà tí ó tún wá ṣe díẹ̀, mo tún wá sá padà ní 2005.
Ìgbà yẹn ẹ ti kàwé tán?
Ó kù díẹ̀ ká ṣe tán.
Kẹ́ ẹ parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ ọ̀gá wo ni ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Abẹ́ ọ̀gá mi ni Muideen Ọládàpọ̀, gbogbo èèyàn mọ̀ sí Làlá. Wọ́n dẹ̀ tún máa ń pè ní Kòsòṣì.
Kò sóṣì.
Bẹ́ẹ̀.
Ọdún mélòó lẹ lò pẹ̀lú wọn?
Ọ̀ màá lò tó bí ọ̀gá mi ṣé mo yìí wà lábẹ́ ẹ̀ náà torí ọ̀gá mi bàbá mi ni bọ̀ káṣá ní bóyá bí ọdún 4 sọ́dún 5.
Lẹ lò pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀.
Ta lẹni tó mú yín lọ síbẹ̀? Àbẹ́yìn lẹ́kọ̀ọ́ wò pé "Ah, mo láti wá bọ̀dá yìí lọ o"? Kí nìdí tó jẹ́ pé abẹ́ tí wọ́n lẹ ti bẹ̀rẹ̀?
Lọ́dún náà lọ́hùn, kò ń ṣe ń pé mo ti ẹ̀nà kan àti bẹ̀rẹ̀ sí ní ṣe eré orí ìtàgé. Ọ̀rẹ́ mi kan ni mo ní ń gbà yẹn, Bídèmí lórúkọ ẹ̀. Òun jẹ́ ẹni tó máa ń fún àwa eléré orí ìtàgé ní aṣọ. Òun ló wá lọ́dún náà lọ́hùn, ló wá ya aṣọ bàbá mi. Bàbá mi ò dẹ̀ sí nílé, ó ní ìrìn àjò láàbá mọ̀ pé bàbá máa tètè dé.
Ah, ẹ̀yin bá ti káṣọ bàbá lẹ̀.
Bàbá ti káṣọ àti fi dọ́ọ̀rẹ̀. Bàbá bá dé lọ́dún náà lọ́hùn. Torí pé mi jẹ́ ọmọ tí bàbá mi fẹ́ràn jù, èmi ni máa mú kọ́kọ́rọ́ wardrobe wọn dání.
Yàrá wọn
Lọ́ba dé. Èmi ò mọ̀ pé lára àwọn aṣọ tí n fi dọ́ọ̀rẹ̀, aṣọ kan wà tán ṣẹ̀ṣẹ̀ dà fóde tí bàbá fẹ́ lọ. Ìyẹn dẹ̀ wà ní aṣọ yẹn ṣáṣ ló ṣe àkóbá fún mi lọ́dún náà lọ́hùn. Ló bá dé o, aṣọ ẹgbẹ́jọdá àwọn ọ̀dà o, àwọn ò rí o, wọn kì í pè mí ní Táíwò, Mọ́bọ́lá ló máa ń pè mí. Mọ́bọ́lá sà, aṣọ patí àwọn club wa tá a fẹ́ lọ dà ló bá di wòmí ń wẹ̀. Ń bá yà kúnlẹ̀, ń bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Bá mi o, ẹ mọ́ bínú o, èmi tí yọ̀rẹ̀ mi ní aṣọ. Àfírà ló bá ń gbaṣọ mi wá. Òun mo bá dé location lọ́dún náà lọ́hùn, bá débẹ̀, bá rọ̀rẹ́ mi, dákun bá ń gbaṣọ. Ló bá ní ìkan lára àwọn ọ̀gá mi wọ́n wọṣọ lọ́wọ́, ó dìgbà tán bá ṣe tán. Ọ̀rọ̀ yẹn bá di bí àríyànjiyàn láàrin èmi àti ọ̀rẹ́ mi. Ìyẹn ní lára àwọn ọ̀gá mi kan, Uncle Anta lọ́ọ́rí. Ló bá ní, "Ah, ẹni tán lọ mú fún àwọn ò kó wá ṣe particular scene yìí o, àwọn ò like ẹ o. Ọmọ tó ń pariwo tó ń ràn fún yẹn o, Irú kárátà táwọn nífẹ̀ẹ́ sí kán lọ bá wọn pé ọmọ náà wà. Lọ bá pè mí déwájú wọn, bá ní ẹ kí ló ṣẹlẹ̀? Èmi dẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí Uncle Anta tẹ́lẹ̀.
Iṣẹ́ yẹn. Àwọn gangan.
Àwọn gangan mi ti like wọn, mi ti máa ń wò wọn. N bá débẹ̀, ẹ káàsán sá, ẹ pẹ̀lẹ́, ẹ dákun arábìnrin, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi ranjú bẹ́ẹ̀ sí ń ranjú báwọn yẹn kẹ́ ẹ sáré bá wa ṣe sí ni. N bá ní ẹ dákun, bí n bá ranjú tán, ṣé ẹ bá ń gbàṣọ bàbá mi? Wọ́n ní kò sí ìyọnu. Bí mo ṣe bá wọn ranjú nìyẹn.
Ẹ bá bẹ̀rẹ̀ sí ranjú
Bá bú Àǹtí Tọ́lá lọ́dún náà lọ́hùn ní bá gbaṣọ mi ní n bá relé. Kí ni eré ọ̀hún bá jáde fún wọn ló bá di ẹ dákun, ẹ bá wa wá ọmọ tó ń ranjú kiri yìí o, ẹ bá wa wá lọ. Lọ̀rẹ́ mi bá wa pè mí pé wọ́n ń pè ẹ́ o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lórí ìtàgé nù.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ kí wàá ní ìhà tí àwọn bàbá yín tí wọ́n kọ sí nígbà tí wọ́n rí yín lórí ní eré?
Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ọmọ tó jẹ́ àyò bàbá ẹ̀ ó dọ̀tá bàbá ẹ̀, torí bàbá mi jẹ́ èèyàn kan tó gbẹ̀sìn gidi gan-an. Wọ́n pariwo fẹ́ bojú mi jẹ́, o fẹ́ ṣe, o fẹ́ mọ̀ hí họ. Èmi dẹ̀ kẹ̀rẹ́, tí n bá ti fọkàn sí nǹkan, tí n bá ti ń fi gbogbo agbára mi ṣe, àti padà ó máa ń nira díẹ̀. N bá ní, bàbá o, èmi rẹ o, ò gbà mí láàyè ni o. Condition tó wá fún mi lọ́dún náà lọ́hùn ni pé ok, bó o bá mọ̀ pé o fẹ́ ṣe lórí ìtàgé, o kọ́kọ́ lọ kàwé náà. Bó o bá kàwé, ọ wà padà ṣe bọ́lọ́run bá nọ́nà rẹ̀ ní ìyẹn ṣe problem. Bí n bá ti kàwé ọ̀hún, yín wọ́n gbé páálí rẹ̀ ń gbélé yín lọ́wọ́ tẹ́lẹ̀ yín lẹ́ni lọ kàwé. Àmọ́ eléyìí tí Ọlọ́run ti fọkàn tèmi sí yìí o,
Òun gangan lè máa wá ṣe. Gbajúmọ̀ lètò, ètò ní Gbajúmọ̀.
Bàbá Bugatti.
Bugatti. Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́, honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ ni. Ok, màá fún ẹ ní màálù 2.
Ah, màálù 2.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi kó fún ẹ ní 300,000 sí.
Ah, daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ oyè tó ń ṣe ẹnjìníà, mẹkáníìkì lèmi ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́dún bá ti rí owó màá fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ máa káàbọ̀, ó fẹ́ sọ bí ní bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin lẹ́yìn náà dúró bíi wà lóòkan, bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Each time tí bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tágẹ́mì tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá, ebi gbà tẹ̀ ń bọ̀ ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
mú. Mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò máa ní tó bẹ́ẹ̀.
Àǹtí Táíwò.
Ma.
Ẹ̀yin àti àwọn olólùfẹ́ yín ni ẹ fẹ́ jọ rìnrìn àjò báyìí. Ìrìn àjò tẹ̀dẹ̀ fẹ́ rìn yìí, èyí tí a gbé kalẹ̀ fún wọn láti ní àǹfààní àti lẹ̀ mọ́ yín tipẹ́tipẹ́, ẹ ní báwo?
Báwo?
Ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni àwọn míì á kọ nǹkan ní àwọn oníwèé ìròyìn nípa yín. Àwọn míì á ní à tó báyìí báyìí àti táyì ó ṣe báyìí, ó ṣe báyìí. A máa wá wò ó pé àá ó yẹ ká mú yín àtàwọn ká mú yín pọ̀ kí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì kó yéra yín. Ìdí tá a fi gbé abala ojú abẹ́ kalẹ̀ nìyẹn. Àwọn tí wọ́n ní ìbéèrè láti bí yín wọ́n wà, àwọn tí wọ́n dẹ̀ fẹ́ kí yín náà àwọn náà wà. Ṣó yá ká sojú abẹ́ ń kò?
Ó yá.
Ẹ jẹ́ á sọ.
Orúkọ mi ni Ọlájídé Victor Ayọ̀bámi. Mo ń sọ̀rọ̀ láti Agbowó UI ní Ìbàdàn níbí bí.
Táíwò Arómòkun jẹ́ òṣèré Yorùbá takuntakun tó yẹ pé tí má rí ìbéèrè tó máa wù mí láti béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé ó ṣe eré, ṣé bí eré orí ìtàgé ló study school yẹn tí wọ́n ń pè ní theatre arts ló ṣe ní ilé ìwé ni, tó fi jẹ́ pé taratara ló fi máa ń ṣe iṣẹ́ pẹ̀lú gbogbo okun àti agbára ẹ̀? Kò a máa rí pé ó jẹ́ òṣèré tó yẹ pé ó ń ṣeré pẹ̀lú gbogbo agbára tó yẹ pé kò ṣe bẹ́ẹ̀ torí owó tàbí nǹkan ló ṣe wọnú film industry.
Àwọn èèyàn ṣe bí ẹni pé wọ́n mọ̀ yín délé.
Mo fẹ́ béèrè náà ni báwo lọ yẹ mọ̀ pé mi ò ṣe torí owó. Ah, anyway, ẹ ṣé o, ẹ ṣé gan gidi gan ni. Àwọn ọ̀rẹ́ mi kan ló máa ń sọ pé abínibí is different from ability. Lóòótọ́ mi ò lọ sí school láti lọ ka theatre arts, but mo believe pé iṣẹ́ tí mò ń ṣe, ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run ló fi fún mi.
Ẹ jẹ́ àtúpadà sójú abẹ.
Orúkọ mi ni Kẹ́hìndé Àjànàkú. Mo ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn, mo ń gbé nílùú Ìbàdàn. Mo like Táíwò Arómókùn dáadáa. Mo like tó ṣe máa ń ṣeré. Ẹ kàn bá mi advice ẹ̀ kó keep it up, kó múra síṣẹ́. I like her because he's mother of twins. Me too, I'm a twins. So mo like ẹ̀ gan, mo nífẹ̀ẹ́. Ẹ sọ fún pé kó múra síṣẹ́ dáadáa.
Ẹ ṣé o, àǹtí Kẹ́hìndé, èmi náà nífẹ̀ẹ́ yín o. Èmi náà nífẹ̀ẹ́ yín torí pé ọ̀run kan náà láti jọ wá. Ọlọ́run ò ní pa náà fẹ́ wá o.
Àmín o.
Orúkọ mi ni Olúwafẹ́rànmi Akérèlé. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Táíwò Arómokùn. A máa ń gbádùn iṣẹ́ tí wọ́n máa ń ṣe torí pé wọ́n máa ń fi ara ṣiṣẹ́. A dẹ̀ ní ká bí wọ́n lè rè pé ó tójọ́ mélòó kan tá ti rí wọn last.
Ok, àǹtí Fẹ́ràn mi, ó tójọ́ mẹ́ta lóòótọ́ because èèyàn ò lè máa ṣiṣẹ́ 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 kéèyàn má ní life. Owó ọmọ bíbí ló jẹ́ kí ó tójọ́ mẹ́ta ò bọ́. Ẹ má worry, a ti padà báyìí, àwọn ọmọ yín ti ń dàgbà, ẹ má máa rí wa padà very soon.
Àǹtí Táíwò, ó ti tó eré mélòó tí ẹ ti fi owó ara yín gbé jáde?
A ti tó bí mẹ́fà.
Èwo ni àkọ́kọ́? Èwo dẹ̀ lẹ ṣe kẹ́yìn?
Aláṣẹlà ni àkọ́kọ́. Sí gbogbo ọkùnrin, òun ni mo ṣe kẹ́yìn.
Ọdún wo ni Aláṣẹlà yẹn jáde?
Aláṣẹlà jáde ní 2007.
Ẹ àwọn ìtàn tí ẹ̀ ń gbé jáde yìí, ṣé ẹ máa ń ra àwọn ìtàn yẹn ni àbẹ́yìn lẹ máa ń kọ wọ́n?
Èmi ò kí ń ra ìtàn, but ìgbà míì ó máa ń jẹ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní sàkání mi, tó ṣẹlẹ̀ lágbègbè mi, òun ni máa ń jókòó pẹ̀lú àwọn tó kù mi lájọ máa ń kọ.
Ẹ àǹtí Táíwò, tí ẹ bá máa kópa nínú eré, eré làwa ń pè é, àmọ́ iṣẹ́ ni lọ́dọ̀ tìyín.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá máa kópa nínú iṣẹ́, àwọn nǹkan wo lẹ máa ń wò kẹ́ ẹ tó gbà láti kópa?
Àwọn nǹkan tí mi máa ń wò kí n tó gbà láti kópa nínú iṣẹ́ kankan ní number one, script tán bá mú wá fún mi. Mo fẹ́ ka script yẹn, mo fẹ́ wo bó ṣe rí, then mo fẹ́ mọ orúkọ director tó fẹ́ direct, because to me, image, mo believe pé director tó bá ti ní orúkọ kò ní fẹ́ kó orúkọ òun ó bàjẹ́.
Bàjẹ́.
So tí má ti wò pé okay, tí má ti gba script, tí mo ti kà pé script yìí wà okay, àwọn pé kí director ló fẹ́ direct, director ìdẹ́nu màá wá ẹ̀ṣọ́ wá béèrè pé okay, àwọn wo la jọ fẹ́ kópa ń bẹ̀. Àwọn nǹkan tí máa ń kọ́kọ́ wò ń tèmi nìyẹn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Èjìrẹ́ Ará Àṣokù àti Táíwò Arómòkùn, ṣẹ́yìn ní ìbéèrè míì tẹ́ fẹ́ bí wọ́n, ẹ wo nọ́mbà tó ń hàn lọ́wọ́lọ́wọ́ ìyẹn ní ojú amóhùnmáwòrán yín. Ó ní kẹ́ máa fi ìbéèrè yìí kẹ́ máa fi ránṣẹ́ sí. Ẹ bá wa pàdé lórí Facebook, Twitter, Instagram àti YouTube pàápàá. Tẹ́ bá ti tẹ Gbajúmọ̀ TV, April TV Plus, lágbára lọ́wọ́ Ọlọ́run, kedere báyìí lè máa rí wa. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
I need to tell you something.
What's that?
I love you so much.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi.
Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ṣòro bó ṣe rí mi, mi ò tí màá rí, single ni mí. No, aṣọ nílé tó wọ ìbáwọ̀ ó, ah, mo lórí obìnrin tó pọ̀ ni, wọ́n á fi ń lé àwọn obìnrin jìnnà.
I am highly disappointed.
Come to me, my love. Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé.
You shine bright like the morning star.
Òótọ́ ni, ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa jẹ oúnjẹ kan. Ohun tó bá jẹ́ èyí tó jẹ́ èyí tó jẹ́ èyí ló ń pè ní balance diet.
Wọ́n á manage ẹ̀.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún ni ọmọ ikú tó bá délé kó kílé.
Mímí.
Just tell Lucas I love him and I cannot stop loving him.
He knows, he knows, he knows.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want?
Àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ ni mo ẹnu sọ̀hún.
Tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kábùtẹ́ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Ìwọ nìkan ni mo fẹ́.
Tọkàntọkàn ni
Always be so true. Always.
Orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndìmú, Àràwá Àràwò tí gbogbo yín mọ̀. Ètò ní Gbajúmọ̀, Gbajúmọ̀ ní ètò gidi kẹ́ máa wò pẹ̀lú Doyin Kúkọ̀yí. Ó ní kẹ́ máa wò, ẹ má yí kúrò ńbẹ̀ o.
Àǹtí Táíwò, Inú mi dùn lẹ́ẹ̀kan tẹ́ ẹ ní pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, à ń láti máa gbé àṣà, àṣe àti èdè wa, à ń láti máa gbé lárugẹ.
Ma. Bẹ́ẹ̀ni.
Àwa náà lórí ètò Gbajúmọ̀, àwa gbé abala kan sílẹ̀ láti lè fi máa dára wa lẹ́kọ̀ọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá. Gbogbo àwọn nǹkan tó yẹ ká ti mọ̀, bí òwe, bí àyànsọ, bí ìmọ̀ nípa ìlú, àkọlò èdè lóríṣiríṣi, gbogbo ẹ̀ làwa náà làwa lọ kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ wípé ká fi máa dára wa lẹ́kọ̀ọ́ nílé. Èmi ò wá lè dá ṣe o, èmi àti yín la jọ máa ṣe. Ẹ ní báwo la ṣe máa ṣe?
Báwo la ṣe máa ṣe?
Ẹ wo ṣùkú tó wà níwájú wa yìí. Èmi Adédoyin màá bá yín ṣí. Ẹ̀yin àǹtí Táíwò, ẹ wá mú béèrè mẹ́ta. Adédoyin á wá kà, àǹtí Táíwò á wá dáhùn. Àwọn olólùfẹ́ lé wá wá gbọ́.
Ẹ bọ̀, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ ṣe jẹ́ ká ṣe reverse. Bóyá kémi ṣì, kẹ́yìn mu, kémi wá kà, kẹ́yìn dáhùn. Ká ṣe reverse.
Bóyá ká tún wò yẹn jọ mí o. Àmọ́ lẹ́nìí, èmi ìlà tọ́kùn ètò yìí. Atọ́kùn dẹ̀ ló láti kà fàlejò. Ó yá. Ó yá. Ení, méjì, ẹ̀ta, ẹ ṣé. Ìbéèrè kẹjọ tó jẹ́ àkọ́kọ́. Koríko inú oko bàbá mi kan láì, koríko inú oko bàbá mi kan láìláì. Ní òwúrọ̀ á hu dúdú, bí ó bá di ọjọ́ alẹ́ funfun ní hù jáde.
Èmi tí ẹ̀ mo ṣáà máa ń gbọ́ koríko bàbá mi kan láéláé, koríko bàbá mi kan láéláé. Ewé ní jẹ́ kì í jàgbàdo. Ibi tẹ́ ẹ wá gbé tí yín lọ yìí kò yé mi o.
Ìyẹn ọ̀tọ̀. Nǹkan tẹ́ ẹ mọ̀ dẹ̀ ni. Lówùúrọ̀ á hu dúdú, tó bá di ọjọ́ alẹ́ funfun ní máa ń hù. Ẹ̀yà ara ni. Ẹ tí ẹ gbọ́dọ̀ má gbà.
Lówùúrọ̀ á wù dúdú.
Bẹ́ẹ̀ ni.
Tó bá di alẹ́.
Tó bá máa dọjọ́ alẹ́.
Á wá wù funfun.
Á wù funfun.
Irun orí.
Irun orí. Irun orí. Bẹ́ẹ̀ ni, tá a bá kéré dúdú ni.
Dúdú, bẹ́ẹ̀ ni.
Tá a bá máa dàgbà, á di funfun.
á ti di Bá lè dá ìyẹn náà.
Á di Àtọwọ́dá nìyẹn. Ìbéèrè kẹrin tó jẹ́ ìkejì. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni kì í bánijà, kó má dání mọ́lẹ̀ kìtìkìtì, kí ni? Nǹkan tá a máa ń lò nínú ilé ni, nínú yàrá. Bí mo ṣe lè ràn yín lọ́wọ́ tó nìyẹn.
Kò lọ́wọ́.
Lálaalẹ́.
Bed.
Kí ni wọ́n ń pè é?
Ibùsùn.
Ibùsùn. Ẹní àbí ibùsùn. Ahẹ́n, àròjinlẹ̀ òun ni èdè Yorùbá nílò. Tá a bá lè ronú jinlẹ̀ kò sí ní gbogbo àwọn nǹkan yìí, nǹkan tó yẹ ká mọ̀ ni. Ìbéèrè kẹfà tó jẹ́ ìkẹta, ó lọ báyìí. Kò lè rókó, kò lè yẹ̀nà. Ojoojúmọ́ ni àwọn ará àdúgbò máa ń daṣọ fún, ní aṣọ tuntun.
Kí ni?
Chameleon.
Òyìnbó lẹ́yìn pé o, kí ni wọ́n ń pè ní èdè tíátíá? Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá sọ, ẹ gbà nìyẹn.
Ah, mi ì ṣú ọ̀bọ̀ ṣókùn ṣọ́ ló máa ń pè lọ́gà.
Ẹ̀ ń láti mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Hey, wàhálà wà o. Ok, ọ̀gá.
Ọ̀gá, bẹ́ẹ̀ ni, ọ̀gá. Ẹ mọ̀ pé ibikíbi tó ọ̀gá bá dé báyìí, àwọ̀ tó bá rí kíá ló máa pa á dà. Kìbáàdì èèyàn lórí ni aṣọ tẹ́ ẹ bá ti wọ̀ yẹn, àwọ̀ ẹ̀yẹn báyìí lòun náà máa mú. Ìdí tá a fi gbé abala ilé àǹtáwò, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ká lè máa dára wa lẹ́kọ̀ọ́ nípa àṣà àti ìṣe Yorùbá ni. Ẹ̀yin tó jẹ́ pé a máa ń wò yín lọ́tùn lósì nílé, abẹ̀yìn ẹ bá máa gbàṣà wa, bá a máa gbé lárugẹ.
A ti ń gbé, at least mo gba 3 over 3, that's the pass mark.
Bẹ́ẹ̀ ni, ṣé mẹ́tẹ̀ẹ̀ta lẹ gbà ni?
Mẹ́tẹ̀ẹ̀ta ni.
Èmi ìwà rántí ó yẹ pàtẹ́wọ́ fúnra yín.
Pa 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 myself, God bless me.
Àtèmi náà. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀. Ó yá, ẹ jẹ́ kémi àti yín ká fẹsẹ̀ rajó. Àǹtí Táíwò, abala gbajúmọ̀ ń jó, òun ló kàn báyìí.
Kájó.
Alátijọ́ ẹ ń bá mọ mí kan láti mọ jójó.
A máa jó báyìí.
Bẹ́ẹ̀ ni, ó yẹ bá ń gbóhùn sókè, apá yìí kò gbọdọ̀ sí wálẹ̀, ó yá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí pé kò dẹrùn. Ọlọ́run ṣàánú wa ni. Ẹ ijó ta jó tán yẹn, Àǹtí Táíwò, talent tó kọ?
Ok, mi ì mọ̀ bóyá pásítọ̀ ni wọ́n o, bóyá Aláàjì. Ọmọ ṣáà mọ̀ pé wọ́n ń jẹ́ Adéwálé Àyùbá.
Adéwálé Àyùbá, kí ni wọ́n wá pe àkọlé àwọ̀ yẹn?
Àǹkẹ́ Bọ̀nsúè.
Ah, ẹ ṣáà ń gbọ́ ó ń bọ́bù, ó ń bọ́bù.
Ok, ó ń bọ́bù.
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 Bẹ́ẹ̀ ni.
Oh, bọ́bù.
Àǹtí Táíwò, ilé tiwa tó lọ báyìí, kẹ́ bá mi kí àwọn ọmọ àwọn èjìrẹ́ ará àṣokù. Báwo ni títọ́jú àwọn èjìrẹ́ gan?
Èmi kọ́ mò ń tọ́jú àwọn yẹn. Ọlọ́run ló ń tọ́jú wọn.
Ọlọ́run ló ń tọ́jú wọn. Láti ọ̀dọ̀ olóòtú àgbà ètò Gbajúmọ̀, wọ́n ní ká fún yín lẹ́bùn wípé a pè yín, ẹ jẹ́ wa ní ihò. Nínú ẹ̀bùn wá láti iléeṣẹ́ Ìyá Alájé, ìyẹn ti Lagoon. Àwọn náà wọ́n láwọn nífẹ̀ẹ́ yín o. Wọ́n ní nǹkan tó wà ń bẹ̀ kẹ́ ẹ rí pé ó tẹ àwọn ìbejì lọ́wọ́ nílé o.
Wàláì.
Eléyìí.
Mi yìí ní fi jíṣẹ́ o, torí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí àwọn èèyàn ń fẹ́ mi lẹ́bùn mọ́.
Àwọn náà ń fún.
Àwọn ìbejì ni o. Àwọn ni wọ́n ìmọ̀ yìí jà lé ní báyìí, kí ló dé? Àmọ́ màá fi jíṣẹ́, kò sí problem.
Ẹ eléyìí tí yín ni láti iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics and Spa tí gbogbo wa mọ̀ sí Alájà Shine Shine. Wọ́n ní ká fún yín nìyẹn. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn kẹ́ tó wá máa lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ alájà, bó ti yẹ pé àwọn ọmọ yín lẹ fún lẹ́bùn, ó yẹ kí n kó wá kó wá dúpẹ́ fún ara wọn, but on their behalf, ẹ ṣé o, ọwọ́ yín á máa ròkè o. Àti alájà tó fẹ́mi náà ní cosmetics, wọ́n ní lókèlókè lọ́wọ́ àfúnni ń gbé ibi tẹ̀tí mu kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ṣé gidi gan-an.
Àwọn olólùfẹ́ yín nílé ńkọ́, kí ni ẹni bá wọn sọ?
Ah, ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lọ́nà odò, kí ni mo fẹ́ sọ ná? Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé, ẹ kú àìgbàgbé mi. Mo lọ, mo bọ̀, mi ò bọ́mọ jẹ́ ẹ torí ẹ sọ pé ẹ̀ẹ̀mẹ́ tó ń jẹ́ Táíwò mọ̀. Èmi kọ́, Ọlọ́run ni, ẹ̀yin náà dẹ̀ ni. Ẹ ṣé gidi gan.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń nífẹ̀ẹ́ wa, tẹ́ ń fìwé ránṣẹ́, tẹ́ ń kí wa lọ́tún, tẹ́ ń kí wa lọ́sì, tẹ́ tí ẹ̀ ń bá wa wo ètò yìí, èmi náà fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ọba òun lọ́ba ọlọ́pẹ́. Ọlọ́run ọba abámi máa gbé yín lọ́wọ́ sókè. Ẹ ní ṣàṣetì, ẹ ní ṣàṣedànù, à á máa ríra wa bá lágbára lọ́wọ́ Elédùmarè. Adédoyin Kúkọ̀yí, mo fẹ́ máa fi àsìkò yìí dágbére pé láyọ̀.
Bàbá Bugatti.
Bugatti. Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́ honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ ni. Ok, màá fún ẹ ní màálù méjì.
Màálù méjì.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi, ó fún ẹ ní 300,000 sí.
Daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ Oyè, tó ń ṣe ẹnjìníà, mẹkálíìkì lèmi ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́dún, bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ máa káàbọ̀, ó fẹ́ sọ mí di bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin lẹ́yìn náà dúró bíi wà lóòkan. Bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ sí sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Each time tí bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tágẹ́mì tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá. Ṣebí gbà tẹ̀ ń bọ̀ ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
mú. Mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò máa ní